Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ìjọba yóò kówó jẹ, ìjọba yóò kówó jẹ, kò lè bóbìnrin sùn, ó ń sáwó orí. Ìjọba yóò kówó jẹ, ìjọba yóò kówó jẹ, kò lè bóbìnrin sùn, ó ń sáwó orí. Ìjọba yóò kówó jẹ. Ọ̀rọ̀ ọjọ́ mi ni Adétúnjì, ọ̀rọ̀ ọjọ́ mi ni àbúrò ẹ tó lóhùn bàbá mi, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Nígbà wo lẹ̀lúkú ṣe bí ọkọ́ bí ọkọ́ bí ọkọ́ bí ọkọ́? Nígbà wo lolówó ṣẹgbẹ́ tálíkà? Ta ló kọ́ wèrè lọ́gbọ̀n? Ìwọ, ìwọ náà ni ìwọ, ìwọ náà ni ìwọ, ìwọ náà ni ìwọ. Ta ló kọ́ wèrè lọ́gbọ̀n? Ìwọ, ìwọ náà ni ìwọ. Adétúnjì, méjèèjì làjá ó jẹ, méjèèjì làjá ó jẹ, ẹni ó pọ̀ ọ̀rọ̀ sẹ́fẹ̀rẹ̀ ọmọ tuntun, méjèèjì làjá ó jẹ.
Ohun tí àsìkò ti ṣiṣẹ́ lé lórí. Kò níye. Kò níye. Kò tiẹ̀ ṣe ṣírò àti kàkàkàkàkà àárín kàtọ́.
Olórin.
Olórin rẹ̀ ẹ̀ rí jó àsìkò látàárọ̀ yìí. Tí bàbá bá da agbádá ẹ̀ báyìí, tọ́tún dà báyìí.
Olùkọ́ Orolu gbogbo wọn wọ́n kí ẹ Ìṣọ̀lá aláwọ̀ aláyé ìlúwa tó jẹ́ mọ́ láìka sílẹ̀ ọ̀nà mi ìwọ́n tó kú palẹ̀ mọ́ ọjọ́ Friday tó bọ̀ lọ́nà yìí lọ́jọ́ ìyẹn nílùú Ìbàdàn bí ní Genesis. Ọ̀nàdìbò gbẹ̀ngàn ọmọ palẹ̀yẹ ọkọ̀ tó kúbọ̀ yóò kárí ọ̀nà ó adébọ̀lọ̀ ọjọ́ mi Ìṣọ̀lá mi ká ń sọ̀rọ̀ láti dúpọ̀ ọmọ náà lẹ́yìn mi ọkùnrin adé tó jí òun ṣe mo dúpẹ́. Mọ́gàjì débọ́lé lẹ́ẹ̀kan òun mọ̀kú náà wọ́n lẹ́sẹ̀ àyìndé láti lùkú ọmọ náà lẹ́yìn mi ṣe. Bó bá fẹ́ ra kẹ̀kẹ́ lókèrè lọ́rọ̀ wọn online unique Akala Express ibẹ̀ sáni wọ́n wà bàbá dé ní garage. Ọmọ náà lẹ́yìn mi lúkúlúkú lúkú ọmọ náà lẹ́yìn mi nìkan kò ní ṣe fẹ́. Kó dájú ìlú àbẹ̀fẹ́ akínfẹ́ ń gbọ́ àbẹ̀fẹ́ akínmà kó bá mi kí dáadáa. Àṣpẹ́fẹ́ yàgbà ní kí gbogbo yìí o, owó sì ju gbogbo yìí lọ.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.